Àná ni wọ́n reach out sí wa nípa bàbá. Bí mo dẹ̀ ṣe gbọ́, wọ́n ní bàbá ti jẹ́ kan lára àwọn ẹ máa ń sọ, wọ́n jẹ́ kan lára àwọn gbòógì. Please, ẹ máa ń sọ.
Olórin.
Olórin tí ó ti tó ti milẹ̀ dáadáa nínú olùjọ mímọ́, ìjọ Celestial àti àgbáyé, Celestial Church of Christ. So mi ì sí ń bí láti sọ nípa bóyá any church. We are here for help.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Bàbá, ìpẹ̀lẹ́ sà. Ok, wọ́n lè sọ̀rọ̀, wọ́n máa ń sọ̀rọ̀ ní.
Bàbá wọn kì í sà.
Ẹ rà bàbá, ẹ rà bàbá, ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́ sà. Lovers all over the world, we are live at Baba Boroboro house nípa orí ọ̀fẹ́ Kristi. We give all glory to God pé adébíláyà tàlàfíà. Àná ni wọ́n reach out sí wa nípa bàbá. Bí mo dẹ̀ ṣe gbọ́, wọ́n ní bàbá ti jẹ́ kan lára àwọn ẹ máa ń sọ, wọ́n jẹ́ kan lára àwọn gbòógì. Please, ẹ máa ń sọ.
Olórin.
Olórin tí ó ti tó ti milẹ̀ dáadáa nínú olùjọ mímọ́, ìjọ Celestial àti àgbáyé, Celestial Church of Christ. So mi ì sí ń bí láti sọ nípa bóyá any church. We are here for help, fún ìrànlọ́wọ́ fún bàbá. Torí mo ṣe rí wọn lánàá, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ bà mí nínú jẹ́ ni pé wọ́n pín yẹn dà. Wọ́n sọ fún mi nípa mọ́mì wọn, ìyẹn tó jẹ́ ìyàwó bàbá. Wọ́n ní last year ni màmá kú.
This year.
Ṣé this year ni? This year ni wọ́n kú. Mo dẹ̀ ṣe gbọ́, wọ́n sọ pé illness bàbá náà ló fa òun ló fa bí màmá ṣe jáde láyé. Mo dẹ̀ ṣe pé wọ́n sọ pé last year ni wọ́n gé ẹsẹ̀ bàbá yìí. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rẹ́nìkan tó lè sọ̀rọ̀ dáadáa?
Bẹ́ẹ̀.
Báwo ló ṣe jẹ́ tí wọ́n fi gé ẹsẹ̀ bàbá, tí má fẹ́ béèrè?
Nǹkan tó dé ni pé nígbà tẹ́sẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní yọ wọ́n lẹ́nu. So wa try àwọn hospital wa ti bí báyìí.
Ìgbà tí ẹsẹ̀ ń yọ wọ́n lẹ́nu.
Bẹ́ẹ̀ náà sọ ó ń yọ wọ́n lẹ́nu gan. So wa dey try àwọn hospital wa bí báyìí, ó lọ sí LASUTH. Wọ́n ní wọn ò rí kankan. Ó padà. So wọ́n dé àwọn hospital àwọn míì, private míì tó wà lẹ́yìn ìtòsí. So wọn ò rí anything ṣe sí. So daddy dẹ̀ kúkú jókòó sílé. So ẹsẹ̀ kejì yẹn gbọ́ wá ní egbò. Gbà tó ní egbò ló wá Bẹ́ẹ̀ ni, èyí tó gé yìí.
Ìyẹn ẹsẹ̀ ilé. Ìtọ́jú wa ní egbò.
Ìka ẹ̀ ní egbò. So àwọn àmọ́ wọn kan tó wá dé tẹ́ pé ọ̀hún kan akọ̀wé pé daddy wọn lè dìde mọ́.
Ìgbà tó ṣẹ̀yẹ̀ wá lọ hospital, wọ́n wá ní tẹ́ máa ṣe ni pé
Bẹ́ẹ̀. Ìgbà tó ìyẹn ló mú arọ́ọ̀ṣì wọn lọ sí Kútọ́nù.
Kútọ́nù.
Bẹ́ẹ̀ ni.
Kí ni wọ́n ní kẹ́ ṣe? Wọ́n náà máa gé ẹsẹ̀ wọn.
Wọ́n máa gé ẹsẹ̀ wọn.
Wọ́n wá gé ẹsẹ̀ wọn gbà yẹn. Bàbá yìí, pẹ̀lẹ́. Ẹ ra bàbá, ẹ ra sà, ẹ ra sà. Wọ́n ní bàbá ti kó àwọn orin kan, àwọn orin wọ́n send àwọn orin bíi méjì mẹ́ta kan sí mi bẹ́ẹ̀. Kí á tiẹ̀ tó wọnú ohunkóhun lọ, mo fẹ́ ìkan tí ó jẹ́ pé àwọn èèyàn mọ̀ dáadáa náà, àwọn orin yẹn. Mo fẹ́ kí gbogbo wa gbóhùn sókè ká dẹ̀ kọ ẹyọ kan yẹn nínú àwọn orin. Gbogbo ẹ̀yin tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀dá bàbá mọ̀, bàbá rè bàbá bòròbòrò, kí lórúkọ ọmọ gẹ́gẹ́gẹ́ náà?
Steve Pelemọ Brobro.
Prophet Steve Pelemọ Brobro, bàbá wà ń bí báyìí live and direct. Gbàtà adélẹ̀kọ̀, èmi àti ìránṣẹ́ Ọlọ́run tí wàá lẹ́kọ̀ọ́ bí Prophet Ọládélé, sọ́ni mọ́ Prophet Ọládélé Ògúndípẹ̀, so tí a mọ̀ sí Genesis Global. Mo bá wọn níbí àti kíra. Ó máa jẹ́ first time tèmi àti wọn máa pàdé. In fact, he is such an humble prophet of God. Mo kí wọn lẹ́ẹ̀kan sí, wọ́n ṣe wọ́n ẹ̀ṣẹ̀ lọ́sìn náà ni. Kò sí division, kò sí ìkankan pé bóyá àwọn kan no, kì í ṣe láti gba glory. Téèyàn bá nílò ìrànlọ́wọ́, ẹja dìde kárin ní ẹ lọ́wọ́ o. Tí ènìyàn bá, no matter, kò sírú ẹni tẹ́ni ẹ bá lè jẹ́, kò sírú nǹkan tó bá tẹ́nì kan bá ti Bíbélì pé ẹ máa fi tẹ́nì kejì yín ṣáájú. Kò sọ̀rọ̀ nípa pé bóyá ẹnìkan jẹ́ báyìí, bóyá ẹnìkan jẹ́ báyìí, bóyá ẹnìkan jẹ́ no, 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 no. Ẹ máa fi tẹ́nì kejì yín ṣáájú. Ẹ jẹ́ ká jẹ́ kí ìfẹ́ kó ṣáájú ohun gbogbo. So bàbá is here. Kí ni wọ́n ní wọ́n fẹ́ ṣe fún bàbá? Kí ni wọ́n fẹ́ ṣe fún wọn mà? Tá a bá fẹ́ gbọ́ mà, kí ni wọ́n fẹ́ ṣe fún wọn?
Operation bíi oríṣi mẹ́ta.
Operation bíi oríṣi mẹ́ta ló fẹ́ ṣe fún wọn.
Ọ̀ méjìlá sọ fáwọn èèyàn.
Méjì lẹ́sọ̀ fáwọn èèyàn. Ó yá, mẹ́tẹ̀ẹ̀ta àwọn èèyàn fẹ́ gbọ́. Gbé sójú bàbá.
Ìkẹta náà, ọ̀nà nǹkan ṣe ẹsẹ̀ fún wọn, prostate.
Ok, wọ́n fẹ́ ṣe ẹsẹ̀ síbi ẹsẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni, tó bá tó gé ẹsẹ̀ yìí, daddy wà depressed.
Ìgbà tó gé ẹsẹ̀ yìí, Bàbá wà depressed.
Wọ́n wà depressed. Bẹ́ẹ̀ni, torí he's an active man.
He's an active man.
Wọ́n máa ń jáde, iṣẹ́ olórin náà ń ṣe, tó máa ń jáde. He's an Wọ́n fẹ́ bá wọn ṣẹ̀ṣẹ̀ Ìkejì àti tọ́tọ́ ti gé ẹsẹ̀ yẹn, wọn ò dìde, wọn ò dẹ̀ rìn.
So wọ́n fẹ́ bá wọn ṣẹ̀ṣẹ̀ míì. Dẹ̀ méjì yòókù ńkọ́? Ọjọ́ tí wọ́n ti gé ẹsẹ̀ yìí, wọ́n dìde, wọn rìn.
Ó wá jẹ́ kí egungun ẹ̀yìn wọn, wọ́n ló wà degenerated, pọ́n láti ṣe surgery fún.
Egungun ẹ̀yìn wọn wà degenerated, ok.
Agbọ́n lọ sí Gbóbì.
Wọ́n máa ṣe surgery fún wọn.
Wọ́n máa ṣe surgery tó kọ́, torí wọn lè jókòó pẹ́ báyìí, wà wọn ò lè jókòó pẹ́.
Wọn ò lè jókòó pẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ok, nọ́mbà ẹlẹ́kẹta ńkọ́?
So ìkẹta ní àgbẹ̀, ìgbà tí wọ́n ṣe ẹsẹ̀ fún wọn, wọ́n lo catheter for 8 months sí 7 months lọ́ fi lo catheter.
Ìgbà tí wọ́n ṣe ẹsẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n lo catheter fún 8, 7 months.
Wọ́n lo catheter fún oṣù mélòó?
Oṣù 7 sí 8.
Oṣù 7 sí 8.
So bàbá wa máa yọ hàn wá lè dá tọ̀ fúnra wọn. So àwọn dókítà wa gbìyànjú lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, wọ́n ṣe wá rí oògùn kan tí wọ́n lè lò fún wọn. So oògùn yẹn kẹ̀dẹ̀rẹ̀ àjọ ta ti ń lò wọ́n wá àti àgbẹ̀ tá a bá lè ṣe operation fún wọn, pé operation yẹn torógùn yẹn wọ́n, pé tá a bá ń ká máa continue ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, pé tá a bá lè try ká ṣe operation yẹn fún wọn, àwọn oògùn tá à ń lò fún wọn, owó wọn pọ̀, á lè tún reduce owó wọn. So níbí báyìí, wọ́n náà ń ṣe operation yẹn ní 1.2. Níbí báyìí, àwọn specialist tó wà ní Nàìjíríà náà wọ́n ṣe ní 1.2. Ìyẹn ni wọ́n fi jẹ́ pé operation.
Gbogbo nǹkan bíi mẹ́tẹ̀ẹ̀ta tó wọ́n fẹ́ ṣe, kí lè fún wa ní approximate pé wọ́n tiẹ̀ nílò báyìí? Kí ni bàbá nílò báyìí pẹ̀lú bá a ṣe wáyìí?
Nítorí one, a tún rí pé ara wọn nídìí kó jókòó, kó dá jókòó. Torí ibi tí wọ́n kọ́ gbé wọn lọ, àwọn oògùn tí wọ́n ń lò fún wọn, ó fẹ́ kó bá Ọlọ́run ló yọ, ó fẹ́ kó bá kidney wọn.
Ó fẹ́ kó bá kidney wọn.
Bẹ́ẹ̀ ni sà. Ó fẹ́ kó bá kidney
Ẹ̀yìn kí wọ́n náná máa nílò in a nutshell?
Sọ fún wa pé tó bá lè gbé wọn lọ sí India for proper check up.
Ok, wọ́n ní ká gbọ́ lọ sí India.
Wọ́n á lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe fún wọn.
So lovers all over the world, ohun tí wọ́n conclude sí lọ́dọ̀ bàbá ọmọ wọn ló ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n náà fẹ́ gbé wọn lọ sí India fún proper check up. Olúwa tí ó dá bàbá sí, tó pe bàbá yìí, tó fún wọn lẹ́bùn, yóò dá sí ọ̀rọ̀ wọn.
Àmín Jésù.
Yóò dá sí ọ̀rọ̀ wọn. Ẹ jẹ́ ẹ fún mi orin ara orin tí bàbá ti kọ. Mo fẹ́ jẹ́ ká kọ èèyàn kan bẹ̀ tó tí àwọn èèyàn mọ̀ dáadáa, èmi náà máa mọ̀ ọ́ tẹ́ bá kọ.
Olúwa, ìwọ ni àpáta mi, ẹ̀rù kan kì yóò bá mi. Nígbà tí èmi bá ké pè ọ́, yé o dá mi lóhùn. Olúwa mi, má ṣe kọ̀ mí sílẹ̀, má ṣe jẹ́ kọ́tá yọ mí. Nígbà tí ìmọ́lẹ̀ rẹ bá tọ́ sọ́kàn mi, ayọ̀ mi yóò ti pọ̀ tó.
Ẹ fún wa lórin mi, mo fẹ́ kẹ́mi náà kàn bẹ́ẹ̀, mi ìmọ̀ yín dáadáa.
Bàbá mi ti sọ̀rọ̀ mi dayọ̀.
Ẹ fún mi ní mi, ẹ fún mi ní mi.
Ọba ọjọ́.
Agbára náà tí ọjọ́.
Lọ́sàn-án
Lásọjọ́ mi
Lásọjọ́ mímọ́ kalẹ̀.
Ìràwọ̀ méje ní òkè ọ̀run, àwọn ẹyẹ wọn ké Àwọn ẹyẹ wọn ké lúlí.
ló yọ lúlí.
Àwọn ẹyẹ wọn ké lúlí. Lúlí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje
tó yọ ní òkè ọ̀run.
Táwọn ẹyẹ wọn
Jésù Olúwa wa. Baba, we love you so much, everyone all over the world. Ngbà tí wọ́n send fídíò yìí sí mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹ̀ tí wọ́n tún jẹ́ Celestial káàkiri àgbáyé àtàwọn tí ò jẹ́ bẹ́ẹ̀ tán wà lábẹ́ rẹ̀ fẹ́ Kristi, gbogbo wọn náà sọ pé, "Daddy, ibí yìí ẹ jẹ́ á lọ o, ibí yìí ẹ jẹ́ á lọ o." Mi ò dá wá bí mo ṣe dá wá yìí. It is not by my own decision, it is by God's decision and by God's people decision. Àwọn èèyàn náà padà wọ̀ pé, "Daddy, ó yá, ẹ jẹ́ á lọ sí Èkó. Bàbá yìí, ìyà ò gbọ́dọ̀ máa jẹ wọ́n báyìí." Mo dẹ̀ gbàgbọ́ pé ńgbà tí wọ́n gbé bàbá jáde, mo gbàgbọ́ pé donation á ti jáde. Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Donation díẹ̀ díẹ̀ ti jáde.
Àwọn ìjọ mímọ́ try fún wa.
Àwọn olóòjọ́ mímọ́ try gan.
Pásítọ̀ ọmọ bíi náà try fún wa.
Pastor, okay.
Àwọn mummy wa, princess
Àwọn àgbààgbà nínú Wọ́n try.
wọ́n try fún wa.
Gbogbo ẹ̀yin tí ẹ ti dìde, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin mọ̀mọ́ wa tí ẹ ti dìde fún bàbá, yálà ẹ wà nínú ìjọ Sẹ̀lẹ̀ àbí ẹ wà ní orílẹ̀-èdè ayé, ẹ ní fi irú eléyìí gbà. Ẹ̀yin náà máa rí àánú gbà.
Torí pé ẹ ṣàánú bàbá yìí, Olúwa ó ṣàánú àwa náà. Àwa náà máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run in the name of Jesus. Ẹ àwa náà wàá ṣe àfikún díẹ̀ ni. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ohun gbogbo kí ó já sí àṣepé. This is not to take glory. Bíbélì wípé ògo mi, ẹnikẹ́ni ò lè bá mi pín. Gbogbo ògo yìí tí Ọlọ́run ni. Tó bá ṣeé ṣe, àjọyìn Ọlọ́run ni. Wọ́n dẹ̀ gbà pé yóò ṣeé ṣe. It is not for any man, it is not for anybody to receive the glory. Kì í ṣe pé ká ní àwa la ṣe o. No, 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 no. Ọlọ́run má dá mi ní ẹ̀dá tí ó mọ̀ sọ pé ẹ èmi ni ta ni ká fògo fún. Irú ẹni tó bá ní ká fògo fún yóò kú lójijì ni. So this is not to take any glory pé ẹ àbí láti dàwúrí kankan. Ògo ni fọlọ́. Ọ̀sán ni Ìyálájẹ́ pè mí kí n wo fídíò bẹ́ẹ̀, kí n wo bẹ́ẹ̀. Ògo ni fọlọ́ lókè ọ̀run. Mo dẹ̀ gbọ́ pọ́nlẹ̀ àwọn ẹ̀yàn ọmọ tẹ́jọ́ wọn náà wà nù ẹ wà nù foundation Ìyálájẹ́, torí Ìyálájẹ́ ló jẹ́ kí n mọ bí ọ̀rọ̀ ṣe lọ. Ìyálájẹ́, ẹ máa rí àánú gbà. So baba is here this afternoon. Àgbàlá Gabriel Global Foundation ló wà ń bí, ló kalẹ̀ báyìí nípa orí ọ̀fẹ́ Jésù Olúwa. Mo dẹ̀ mọ̀ pé bàbá ó rí àánú gbà. Mo mọ̀ pé bàbá máa rí àánú gbà. Ní àná ká tó máa bọ̀, báwọn èèyàn ṣe ń dádì ṣé ẹ ti ń lọ, ẹnìkan send 20,000, ẹni ẹnìkan send 20,000, ó dèjì ẹnì káàtì ẹ̀ tó wá bí 20,000 ní ọ̀nà márùn-ún, ó ṣe kí ni o, ó ti wọlé. Ó yá, máa wo comment yẹn, 07054900751, 07054900751. Ibẹ̀ lẹ́ máa pè sí. Ẹ̀yin tẹ́ fẹ́ support wọn, ẹ̀yin tẹ́ ní ẹ̀yin wo lẹ́mọ̀ bàbá, ẹ̀yin wo wọ́n tún wá ní ọdún yìí ní ìyàwó wọn kú. Ẹ̀ ló sórí ètò lẹ́wà mà.
Hello, sir.
Sórí ètò lẹ́wà. Ok mà.
Ìkan lára àwọn choir master yìí gba bẹ́ẹ̀ wọn kọjá. Tó bá jọ́ ọmọ wọn Esther ló ń sọ̀rọ̀ yẹn, àjọjọ ṣe choir ní kékeré lábẹ́ daddy ẹ̀ ló kú.
Yes ma, yes ma.
Orí wọn kan wà tó ti sọ gbogbo ìrírí ayé yìí. Ó sọ fún ó ní pé mo wọ ayé títí.
Yes ma. Mummy wa, pápá mà, orí ẹ dá sètò pápá mà. Yes ma. Yes ma, yes ma. Yes ma. Yes ma. Yes ma. Màámi, ọjọ́ tí ń lọ pápápá. Màá.
Ìrìn àjò wọn àti àwọn orin tó ti kọ.
Ah, mummy wa o, mummy, ẹ̀yin ní kọ́kọ́ lè wà lórí ètò. Èrò tí ń pè wọlé, 07054900751. It is not to take glory. Ìwọ̀nba ìrànlọ́wọ́ tọ́lọ́run bá ti ọwọ́ ìwà ṣe, Ọlọ́run yóò ṣe. Mo gbọ́ Ọlọ́run gbọ́. Sórí ètò lẹ́wà mà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. 07054900751. 20,000 kan ti wọlé o. Ó yá, 20,000 kan ti wọlé o. Ẹ má bá wa ṣí i. Sórí ètò lẹ́wà sà. Ẹ jẹ́ ká rí rí network o. Ó yá, ẹ máa pè wọlé. Ẹ bá mi wòye èèyàn tí ó ń wò lọ́wọ́ lẹ́pa ní ṣe seven point what, 7.6K ló wà níbí báyìí. 7.6 ló ń wo bàbá lọ́wọ́, to the glory of God. Ó túmọ̀ sí pé àwọn èèyàn mọ bàbá, wọ́n mọ̀ wọ́n, wọ́n dẹ̀ fẹ́ ṣèrànlọ́wọ́. Ẹ máa wo comment, ẹ máa gbé kọ́ yẹn, 07054900751. Not to take glory. Kí ẹnikẹ́ni kó má ṣe ṣògo lórí ara rẹ̀ pé ọlá òun. No, erùpẹ̀ ní gbogbo wa, àwọn padà di erùpẹ̀. Ìwọ̀nba ìrànlọ́wọ́ tọ́lọ́ máa fún wa láti ṣe, kí á ṣe é. Bàbá, ẹ pẹ̀lẹ́. Bàbá, ẹ pẹ̀lẹ́. Àgbà àgbà yìí máa dalẹ̀. 20 kan tó ti wọlé o. 20 márùn ló ti kọ́kọ́ wọlé lánàá ná kémi tó wá bí. Èèyàn márùn ti send 20,000, méjì dẹ̀ ti wá wọlé sí ó jẹ́ lò ó jẹ́ ₦140,000. Lórúkọ foundation tiwa náà, Àgbàlá Gabriel Foundation, bàbá, a máa fún bàbá ní ₦200,000. Ó yá, bá mi ṣe pọ̀, bá mi ṣe pọ̀. Ẹ jọ̀ọ́, mo nílò ọmọ wọn kan tí a máa dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. A ṣiṣẹ́ sí àwọn èèyàn lọ́wọ́, ẹ kàn máa bá wọn dúpẹ́ pé wọ́n ṣe é o. Ó yá, àwọn tó mọ náà ti dáwọ́ yẹn, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́.
Ṣé gan, Olúwa máa bùkún yín, ojú Òkè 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 lọ́wọ́ yóò máa lọ sí.
Àmín.
Olúwa máa
Olúwa máa bùkún fún yín lórúkọ Jésù Kristi.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá is crying.
Ẹ ṣé gan-an ọ̀dọ́.
Díẹ̀ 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 díẹ̀. Bàbá, ẹ pẹ̀lẹ́.
Ṣé gan-an.
Oh, bàbá, ẹ pẹ̀lẹ́. Sórí ètò lẹ́wà. ₦20,000.
360,000.
₦360,000. Bàbá, ẹ pẹ̀lẹ́. Sorry, daddy. Yes, mommy. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà.
Sórí ètò lẹ́wà mà, ₦10,000.
370,000, sir.
₦370,000.
Yes, sir.
Ẹ jáwọ́ ohun tí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe fún bàbá nírọ̀lẹ́ yìí. Sórí ètò lẹ́wà mà.
Bẹ́ẹ̀ni, sórí ètò lẹ́wà.
Àti ṣímọ́ mọ́mì, God bless you.
God bless you.
Hello ma.
₦20,000.
₦20,000. Ẹ mi ò gbọ́ o.
390,000.
₦390,000.
Yes, sir.
Hello. Ẹ kúrò lẹ̀ sórí ètò.
Sórí ètò lẹ́wà, ẹ bá ń gbé sójú bàbá. Yes ma, yes ma, thank you.
Kò ní ìka dárúkọ wa, àwa náà ti ran bàbá lọ́wọ́.
Ẹ ṣé mà.
Àwa fẹ́ wá fi àsìkò yìí sọ fáwọn tó kù pé kán jọ. Àwọn tó ní ìdìrànlọ́wọ́ gangan gangan nìyí o. Kọ́ yé dáwọ́ fáwọn alápá má ṣiṣẹ́ tó ń jùdí lórí TikTok o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ ran bàbá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ó dàbọ̀.
Yes ma, thank you ma. Ohun tí mọ́mì yẹn ń sọ ni pé àwọn bàbá tó tún nílò ìrànlọ́wọ́ rèé o. Hello mọ́mì wa, ó jẹ́lò.
390,000.
5,000.
395,000.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni sà, rárá sà, mo kàn rí nọ́mbà yín lórí.
₦20,000.
Send message lórí.
415,000, sir.
Send message.
415,000, sir.
Mi ò gbọ́.
415,000.
415,000.
Yes, sir.
Ẹ má bá mi wo comment yẹn o. Bàbá rèé, bàbá kí lórúkọ wọn gẹ́gẹ́gẹ́gẹ́?
Stephen Pelemọ Abiodun.
Bàbá Steve Pelemọ.
Abiodun.
Màá kí lẹ sọ mà?
Hello, ẹ kúrò lẹ̀.
Kí lẹ sọ mọ́mì?
Yes, ẹ bá wa dá sí.
Hello mà, kí lẹ sọ mà? Mi gbọ́n tí wọ́n sọ. Àwọn èèyàn ń pè wọlé gan o. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ máa wo comment. Ó jẹ́ lò.
415,000, sir.
₦415,000. Ẹ ṣé o. Not to take any glory. Jésù ló ní gbogbo ògo. Hello sir, sórí ètò lẹ́wà sir.
Hello.
Yes sir.
Sórí ètò lẹ́wà.
Yes sir.
Sórí ètò lẹ́wà.
₦50,000.
400
Ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́, ẹ máa bá wa dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé gan sir, ẹ ṣé gan o.
God bless you, daddy, we love you.
Thank you very much.
Ẹ ṣé sir.
God bless you.
Ó jẹ́ lò.
Ojú ní tì yín lórúkọ Jésù.
₦465,000. Very good. Hello, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Yes sir, yes ma. 10,000.
475.
À ń gbọ́ yín mà o. Ma, ₦20,000. God bless you.
495,000.
Eh?
495.
God bless you, mommy, we love you. Ah, inú mi dùn pé bàbá ń rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Sórí ètò lẹ́wà.
Yes, ẹ bá wa dá sí. Yes, ma. Ma. God bless you, ma. Ẹ ṣe ìwé ní jábọ̀.
₦10,000.
20,000.
505,000.
Eh?
525,000.
Hello.
10,000.
525,000.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan ma. ₦10,000.
Sórí ètò lẹ́wà.
525,000.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà mà.
Hello.
Hello sir.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sir, mo ti send 10K.
₦10,000.
555,000.
God bless you, mommy. Ẹ ṣé mà.
555,000.
Sórí ètò lẹ́wà.
Ẹ bá wa lò kíní yẹn. ₦10,000.
565,000, sir.
Ó yá, bàbá, bàbá nílò ìrànlọ́wọ́. Bàbá nílò ìrànlọ́wọ́.
₦10,000.
10,000.
575,000, sir.
Ṣe gbé TikTok?
Hello.
₦50,000.
625,000.
Ẹ́?
625,000.
625,000.
Yes, sir.
Sórí ètò lẹ́wà sà.
600 and what?
25,000.
Sórí ètò lẹ́wà sà. Sórí ètò lẹ́wà sà. Sórí ètò lẹ́wà sà. À ń gbọ́ yín, daddy o, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Sà.
Yes, ẹ bá wa dá sí i.
₦50,000.
678,000.
Ẹ ṣe. 15. Ẹ̀yin máa send 50, son yẹn á send 15.
Hello.
Ó jẹ́ five lot of thank you, daddy, we love you. Ẹ ṣé daddy, ẹ ṣé sir.
Ẹ ṣé gan sir, God bless you sir.
Sí 15 mọ́.
Ojú òní tì yín o.
Yes sir, very good, very good.
695,000.
Ọpẹ́ ní kẹ́ máa dúró. Hello.
Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà sà.
Hello.
10,000.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, daddy wa.
703,000.
Ojú òní tí yín o, ẹ ṣé, thank you so much.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
713,000.
À ń gbọ́ yín. Yes ma.
Hello.
Pápá ma.
Yes ma, ṣé ètò lẹ́wà? Yes.
Thank you for supporting baba. Àwa náà máa rí àánú Ọlọ́run gbà.
Sórí ètò lẹ́wà.
Ẹ mà ṣe o. Ó jẹ́ lónà.
713,000.
Seven hundred and what?
13,000, sir.
713,000. 10,000.
723,000.
Hello.
Ẹ má bá mi wo comment yẹn o.
Sórí ètò lẹ́wà. Yes, ẹ bá wa dá sí i. Yes, sir. God bless you. Hello.
₦10,000.
733,000, sir.
Ó yá, ó yá, ó yá, máa gbé pọ̀ yẹn.
Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé gan, ẹ ṣé fún ìnáwó sí yín.
733,000.
Olúwa máa gbọ́ yín sókè o. Ojú òní tí.
₦5,000.
738,000.
Hello ma. Ẹ ṣé ma, ẹ̀yin lẹ pè lẹ́ẹ̀kan. God bless you.
Ẹ ṣé púpọ̀ mà.
₦10,000.
748,000.
₦25,000.
Ẹ
25,000.
773,000.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tí ẹ ń support bàbá. Ẹ má dákẹ́, ọpẹ́ ní kẹ́ máa dùn.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan.
Bàbá ò lè sọ̀rọ̀, ẹ̀yin ẹ bá wọn sọ̀rọ̀, please.
Ẹ ṣé gan. Ẹ ṣé fún ànáwọ́ sí yín. Olúwa máa gbọ́ yín sókè, ojú òní tí ẹ̀yin náà.
Amen.
God bless you so much.
Yes, ma.
Amen. ₦10,000.
783,000, sir.
Mi ò gbọ́ yín o.
783,000.
783,000.
15,000.
Ẹ 15,000.
15,000.
Hello sir.
798,000.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀.
Yes sir. Yes sir.
Sórí ètò lẹ́wà.
Yes sir. Yes sir. Yes sir. Yes sir, daddy. We love you.
Ẹ ṣé púpọ̀ sà, ẹ ṣé gan sà, ojú òní tí yín o.
Thank you, sir.
Olúwa máa gbọ́ yín sókè o.
Yes, sir. Yes sir. Ó jẹ́ lò ó.
798,000, sir.
5,000.
Sir, 803,000.
Ẹ
803,000. 803,000, sir.
₦20,000.
823,000, sir. 823,000.
823,000.
Yes, sir.
Hello sir. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sir, mo send 10,000 something.
₦10,000.
833,000.
Ẹ
833,000.
Ah, yes daddy, ẹ ṣé, ẹ ṣé mummy.
Ẹ ṣé gan mummy, ẹ ṣé gan.
Yes, ma. Yes, ma.
Ojú òní tí yín mà.
Yes ma. 25,000.
Àmín Jésù.
25,000.
858,000, sir.
Sórí ètò lẹ́wà ma. Yes ma. Olúwa ń ṣiṣẹ́ ma. Àmín Jésù.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan mà.
Ẹ ṣé ma.
Ẹ kú
Èló ńlá wọn send?
Sórí ètò lẹ́wà.
Èló lẹ́ send ma, èló?
Sórí ètò lẹ́wà.
20,000. Yes ma. Oya, 20.
878,000.
50,000 kan ti wọlé o.
928,000.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan mà.
928,000.
₦25,000.
Oya o.
25.
Ẹ ṣé púpọ̀.
953,000, sir.
953,000.
Yes, sir.
Hello ma, sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
₦5,000. God bless you, mummy.
958,000.
10,000 kan ti wọlé ń bí o.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
968,000.
Ó jẹ́ lò ó.
968,000.
968. Sórí ètò lẹ́wà.
₦5,000.
Ẹ ṣé.
Sórí ètò lẹ́wà. Yes ma.
Ẹ̀gbọ́n rẹ̀, sórí ètò lẹ́wà.
Ẹ ṣé.
Yes ma.
973,000.
Ẹ kò padà lẹ́yìn.
Ma, mummy, ẹ sọ ká lè ṣí mọ́. Mummy, ẹ jọ̀ọ́, ẹ sọ ká lè ṣí mọ́ ma.
Sórí ètò lẹ́wà.
Ẹ jọ̀ọ́, ẹ sọ ká lè ṣí mọ́ ma.
Yes, ẹ bá dá sí i.
Okay, 20, sir.
₦20,000. God bless you, mummy.
993,000.
Eh?
God bless you.
993,000.
993,000. God bless you, mummy.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan mà.
Yes ma.
God bless you, sir.
Yes ma. Mummy láwọn tó nílò ìrànlọ́wọ́ rí o. Ẹ ló sórí ètò lẹ́wà. Èló ni mà? Èló ni mà?
995,000.
₦20,000.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan.
1,015,000, sir.
1,015,000.
God bless you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ kú ànáwó.
Ó ti jẹ́ 1,015,000. 1,015,000 lẹ́nu sin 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 àmọ́ tí ìlú 10 minutes ń bì. Ògo ni fún Jésù.
Hallelujah.
Ọlọ́run tó pe bàbá Ọlọ́run tó pe bàbá wa SBJ Ọ̀ṣọ́fà, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
SBJ, bàbá wa SBJ Ọ̀ṣọ́fà, ara ló kú, ẹ̀mí òkú.
Bẹ́ẹ̀ni.
₦20,000.
1.25 thousand, sir.
Ẹ́?
1.25 thousand.
Ìjọ mímọ́ tọ̀nà ẹ̀ sókè.
Ìràwọ̀ yọ, ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀.
1.85 thousand.
Ẹ́, 20,000.
1.85 thousand.
10,000.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé.
1.95 thousand.
Ẹ ṣé púpọ̀.
5,000.
Thank you so much.
1.1 million.
1.1 million ó ti wọlé nísinsìnyí, 1.1 million. Adúpẹ́ lọ́wọ́ Kristi, máa pàjọ́ fún Jésù. O ṣé o Jésù, o ṣé o, o ṣé o. Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀.
Ìràwọ̀ yọ lókè.
Ẹ wá wo bó ṣe làdùn tó. Sórí ètò lẹ́wà. Yes ma. Yes. Ṣé fún bàbá, ṣé fún bàbá? Ok, owó jẹ Sunday. God bless you, mọ́mí. Ẹ ṣé mọ́mí, ẹ ṣé mọ́mí. God bless you. Ẹ rí àánú gbà, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ojú òní tì yín. Jésù Olúwa wa.
Àmín.
A sọ̀ lẹ́yìn ètò mà. We love you.
Sórí ètò lẹ́wà.
Hello, hello, sórí ètò lẹ́wà. Àkọ́ yẹn ń ríra wọn ni. Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Ó jẹ́ lò.
1.1 million, sir.
À ń gbọ́ yín sá o. ₦20,000.
1.120, sir.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan-an, ẹ kú ànáwọ́ sí yín. Olúwa máa bùkún yín o.
Ara àwọn bàbá wa níjọ ṣẹlẹ̀ ló ń pè. Hello sir.
Hallelujah, sir. Ẹ jọ̀ọ́, jẹ́ kó repeat account number yẹn sórí screen.
Yes sir, yes sir. Wọ́n ní kọ́ repeat account number yẹn sórí screen. God bless you, daddy. We love you.
Send 20,000.
Wọ́n làwọn máa send twenty thousand naira.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, daddy, ẹ ṣé gan.
1.140.
God bless you, sir. Ojú òní tì yín o.
Ó ti wà pin ₦10,000.
1.150 thousand, sir.
Ẹ́?
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú ànáwọ́ sí yín.
One point kíni?
150,000.
God bless you.
1.150 thousand.
Yes, sir.
10,000.
1.160 thousand.
Ẹ́?
1.160.
Ẹ bá ń wo comment o.
₦5,000.
1.165 thousand, sir.
₦20,000.
1.185 thousand, sir.
Ẹ́?
1.185 thousand.
1.1 85,000 naira.
85 thousand, sir.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ànáwọ́ sí yín. Olúwa máa bùkún yín, ojú òní tì yín.
Hello. Sórí ètò lẹ́wà.
Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀.
Ìràwọ̀ yọ lókè, ẹ wá wò bó ti ládùn tó.
Ẹ wá wo bó ₦10,000.
1.195 thousand.
Ẹ́?
1.195 thousand.
₦5,000.
1.2 million, sir.
1.2 million.
Yes, sir.
10,000.
1.210, sir.
Ẹ́?
1.210, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
10,000.
1.220, sir.
Thank you so very much.
Sórí ètò lẹ́wà mọ́mì. Sórí
Ẹ ṣé gan ma.
15,000. God bless you ma.
Ẹ ṣé
1.235 thousand.
Ẹ ṣé mọ́mì wa.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma.
1.235 thousand, sir.
Thank you very much.
Èrí mo yá sáwọn náà bàbá náà sáwọn náà
No, ọlọ́kọ̀ ọjọ́ agbára náà ti
Mo ń bọ̀ sórí ètò lẹ́wà. Àwa ọdún 10 mo mọ̀ fi lu gángan sẹ̀lẹ̀ mo play fún jù. Kí lẹ̀ ń sọ yìí? Gbogbo ìkórè àti praise night, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti dìtàn. Hello, sórí ètò lẹ́wà. Yes ma. ₦10,000.
1.245 thousand.
1.245.
Ẹ kú ànáwọ́ sí yín mà, ẹ ṣé gan.
Tá a bá ti gbé gángan kọ́pa ní aago 10 alẹ́ ní Friday, ó di 6 ká tó yọ. Hello, Friday praise night sẹ̀lẹ̀. Hello ma, sórí ètò lẹ́wà. Orí ètò lẹ́wà, à ń gbọ́ yín. ₦5,000.
1.250 thousand, sir.
10,000 naira.
1.260 thousand, sir.
God bless you, mọ́mí.
Ẹ ṣé púpọ̀ mà, ẹ ṣé gan mà. Olúwa máa gbé ọwọ́
Sórí ètò lẹ́wà.
₦40,000.
Ẹ́?
1.3 million.
1.3.
Ẹ́, yes ma, sórí ètò lẹ́wà.
1.3 million.
À ń gbọ́ yín. ₦10,000.
1.310.
Ẹ ṣé gan ma.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà, 10,000.
1.320, sir.
Sórí ètò lẹ́wà.
Wọ́n sí lórí ètò, àárín ètò náà wà.
Hello.
Ìta ètò làwọn wà ní tiwọn.
Yes. Sórí ètò lẹ́wà. Àmín.
₦10,000.
1.3.
Bá gbójú bàbá dáadáa. Ẹ́.
1.330.
Ẹ ṣé o, ẹ ṣé, ojú ní tí yín o, abudu ní tí omi òkun o.
1.330.
Olúwa máa bùkún fún yín o lórúkọ Jésù Kristi.
07054900751. Sórí ètò lẹ́wà sà.
Bẹ́ẹ̀ni, 5,000 sir.
₦5,000.
1.335 thousand, sir.
Ẹ́.
1.335 thousand.
Ó rẹ bàbá ni wọ́n dẹ̀ nílò kí wọ́n ṣe operation fún wọn. Ọlọ́run á fún bàbá ní àlàáfíà tó péye. Bàbá máa gba àlàáfíà in the name of Jesus.
Amen.
Jehovah Jésù Kristi.
Mímọ́.
Michael, hello, sórí ètò lẹ́wà. Yes sir, yes sir, yes sir.
Hello, sórí ètò lẹ́wà.
₦10,000.
1.3 forty five thousand, sir.
Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé gan sir.
God bless you, daddy.
God bless you, ẹ ṣé gan.
1.345 thousand.
5,000 kan ti wọlé.
1.350 thousand, sir.
Ẹ́.
1.350 thousand.
1.350.
Yes, sir.
Ó yẹ gbójú bàbá, ẹ jọ mẹ́rin. Ẹ bá bàbá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n dìde.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tó dìde fún ànáwọ́ sí i.
Sórí ètò lẹ́wà sà.
Olúwa máa gbọ́ wọn sókè, ojú òní tì yín o. Àbùdí ní tí omi òkun.
₦5,000.
1.355 thousand.
God bless you, ma. God bless you, ma. Ẹ sọgbà tí bàbá ti wà nù illness yìí níṣẹ́jú kan péré.
Ẹ well, daddy ti wà láti wọ́n ti wà nínú sickness láti 2016.
Láti 2016.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ ti wá ṣe fún wọn so far?
Àwọn lọ hospital, àwọn lọ hospital.
Ayé ò ẹ wọn gbóyin ibi tẹ wà yẹn mọ́ mi wà.
Agbọ́n lọ hospital.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ bá mi focus camera sí.
Ibi iná máa wà lórí bàbá ẹ wà bí ẹ sáré wá wà padà. Yes ma. Kò lè yàn, kò lè yàn. Ẹ pẹ̀lẹ́, sorry, sorry, sorry.
Agbọ́n wọn lọ hospital lóríṣiríṣi, private, all dẹ̀ tún lọ sí general náà. So I try gbogbo everything, gbàdá jẹ́ pé àwọn hospital Nàìjíríà tá à ń lọ, ààrẹ ní tí ń bẹ́ẹ̀ ló fi mú àtẹ̀síwájú lọ sí Kútọ́nù. So gbàdá jẹ́ tí bẹ́ẹ̀ fi ti ṣe ní Kútọ́nù la fi padà wá sí specialist hospital l'Ékòó.
₦5,000.
1.3, 1.450.
Ẹ wá padà sí bùnmà.
Specialist hospital l'Ékòó.
₦5,000 again.
1.365 thousand.
Owó náà lẹ́dá tí ń ná.
The Health Arena.
Ẹ tí n bá fẹ́ bí ẹ ti ná tèlò báyìí.
Ah, hey. Well, Ọlọ́run ni ìjọ mímọ́ dìde sí daddy. Ìjọ mímọ́ dìde sí daddy. Kí a má parọ́.
₦50,000.
Ìjọ mọ́ both home and abroad.
One point four fifteen thousand, sir.
Àwọn sí
Wọ́n dìde.
One point four fifteen thousand.
daddy. Sí daddy.
Ṣùgbọ́n daddy she need more support.
Ẹ kí lẹ pé?
But a kò jẹ́ kó wọ́n kò dá mọ́mí wa náà sí.
Ṣùgbọ́n daddy she need
Sórí ètò lẹ́wà mà.
So gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fọlọ́run.
10,000, yes ma.
1.425 thousand, sir.
Ẹ jọ sà, mo ti send message, ẹ̀jẹ̀ ti dá mi lò 20,000 fún bàbá tẹ̀mí ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti àwọn ọmọ kéékèèké méjì yẹn, 10,000.
₦10,000. God bless you, mummy. We love you.
1.435 thousand, sir.
Ẹ ṣé mà.
Màá pè yín padà.
Yes ma. Yes ma. 10,000.
1.445 thousand, sir.
Mi ò gbọ́ yín o.
1.445 thousand.
1.4.
45,000.
Ẹ máa wo comment yẹn. Ó kù ìṣẹ́jú 5 sórí ètò lẹ́wà. ₦10,000. God bless you, ma.
Ẹ ṣé gan ma.
God bless you, ma. Àwọn bàbá tó nílò ìrànlọ́wọ́ rèé, wọ́n nílò rẹ̀, they need it. Hello, sir. Yes sir, yes sir, yes sir. Wọ́n àwọn náà pè tẹ́lẹ̀. Yes sir. Ẹ ṣé, daddy. God bless you, sir. Thank you, sir.
Yes, sir. Ẹ bá wa dá sí. God bless you, sir. Hello.
₦10,000.
1.465 thousand, sir.
Ẹ.
1.465 thousand.
God bless you, sir.
Ẹ ṣé.
10,000.
1.475 thousand.
Ẹ ṣé, ẹ kú ànáwó sí wa.
1.485 thousand.
Thank you very much.
10,000 mi.
1.495 thousand.
Mi ò gbọ́ ẹ o.
1.495 thousand, sir.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà, mo send 20,000.
₦20,000.
1.515 thousand.
One point kíni?
515 thousand.
1.5 million báyìí àti 1.5.
Yes, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Olúwa máa bùkún yín, ojú òní tì yín.
Amen. ₦10,000.
1.525 thousand, sir. 1.525 thousand.
God bless you, God bless you, ojú òní tì yín. Ẹ kú ànáwó sí.
Kò sẹ́ni tó máa ń wù kó ṣerú nǹkan báyìí o, ó dójú ẹ̀ ní o. Wọ́n ti dáwó fún wọn, wọ́n ti ṣe, àwọn èèyàn ti gbìyànjú, but kò tí ì tó. Ẹ já ran ara wa lọ́wọ́.
Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o.
Òun náà lẹ́nì kejì rẹ̀, tọ́jú rẹ̀.
Lẹ́sìn lẹ́yìn solórin.
Àwọn náà máa ń kan díẹ̀ díẹ̀ bẹ̀rẹ̀ àwọn tó gbà àwọn tó máa ń Mákẹ́tà lè.
Olórin ni yín. Ohun tí mò ń gbọ́ yìí bíi páyìn láà padà fi jọ̀gá akọrin ṣọ́ọ̀ṣì wa tí n bá ti ń lọ ẹja mọ́ lọ bànà 25,000 ti wọlé o.
1.5 50,000, sir.
Ẹ́?
1.5 50,000.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀ o.
40,000 ti wọlé o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
1.5 90,000.
Ẹ́?
1.5 90,000.
One point
590,000, sir.
1.590,000 naira.
20,000.
1.6 10, sir.
Ẹ má worry, ẹ má worry.
1.6 million.
1.6 million. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù, ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. 1.6 million.
Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé púpọ̀ o.
1.6, ẹ mà ṣe o. 5,000.
1.6 50,000.
Àbùkí ní tí omi òkun lórúkọ Jésù, wọn Olúwa máa gbọ́ yín
Ẹ́?
1.6 15,000.
sókè o. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ máa gbé àwọn kọ́ yẹn o.
10,000.
1.6 25,000. 1.6 25,000, sir.
Thank you so very much. God bless you. Ojú òní tì yín. Ẹ ṣé gan.
10,000.
1.6 35,000.
1.635.
Yes, sir.
O ṣé o Jésù, o ṣé o Jésù.
A ò máa yìn ọ́.
O ṣé o Jésù.
Ọlọ́run ayọ̀ wa.
Ah, o ṣé o Jésù.
A ò máa yìn ọ́.
1.6 40,000.
Bàbá.
Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀.
1.6 70,000.
Yes ma.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
10,000.
1.6 80,000.
Ẹ ṣé ma.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin náà wo ẹsẹ̀ bàbá, ẹ̀yin náà wo ẹsẹ̀ bàbá. Wọ́n ti ìyẹn gan ló mú mi lánàá nígbà mo rí fídíò yẹn, ẹsẹ̀ tí mo rí gbé sókè, ìyẹn gan ló capture mi pé ẹ bàbá àgbàlagbà yìí, ẹni ẹlẹ́ni lọ́jọ́ alẹ́ tó yẹ kí bàbá ó jókòó kán jẹ́ wọn mọ́. Ọlọ́run, gbogbo ògo ni fún ọ.
Ẹ ṣé gan, ẹ kú
Kò sí ní tá a fẹ́ sọ ju pé ògo ni fún ọ lọ. Bó o ṣe à ní sọ pé bó ṣe eré gbogbo ẹ̀
Bó ṣe eré wàá bá bẹ̀.
Gbogbo bó ṣe ṣe, ògo ni fún Ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high.
Ògo ni f'Olúwa.
Bí ó tún tẹ́ wá lọ́rùn náà kò yẹlò sà. Sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà. ₦10,000.
1.693 thousand.
Mi ò gbọ́ ẹ̀bọ̀dá.
1.693.
5,000.
1.695 thousand.
Mi ò gbọ́ ẹ o.
1.698 thousand.
One point Very good.
698 thousand.
Ẹ mà ṣe o, ẹ mà ṣe o, ẹ mà ṣe o. Sórí ètò lẹ́wà sà. 5,000. Orí ètò láwà, daddy, orí ètò láwà sà.
1.7 million, sir.
Orí ètò láwà sà. Yes sir.
1.7 million.
Ẹ?
1.7 million, sir.
1.7 million.
Yes, sir.
Ẹ bá wa ń pàtẹ́ fún Jésù. Very good. ₦5,000.
1.7.
Ẹlòmíì sì wà lẹ́nu iṣẹ́ báyìí. 5,000 míì.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
one point seven oh eight, sir.
Ẹ?
1.708.
1.708.
Yes, sir.
₦10,000.
1.718 thousand, sir.
Ẹ máa gbé call o, ẹ máa gbé call o, ẹ máa gbé call o.
Ẹ ṣé, ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan mà, ẹ ṣé gan sà. Ojú òní tì yín.
Ògo ni fún ọ, Jésù.
Fún ànáwọ́ sí yín. Ojú òní tì yín.
₦20,000.
1.738 thousand.
Ẹ?
1.738 thousand.
1.738. Sórí ètò lẹ́wà. 20,000.
1.558 thousand, sir.
Ẹ kí ló pé? 1.7
758 thousand.
Hello ma, sórí ètò lẹ́wà.
Yes, ẹ bá wa dá sí.
Ẹ wá sí ṣọ́ọ̀ṣì wa ní Wednesday àbí Sunday. ₦10,000.
1.768 thousand, sir.
One point kí lẹ pé?
768 thousand.
1.768 thousand naira to the glory of God.
Ẹ ṣé o, Ẹ ṣé gan.
30,000.
1.798 thousand.
Ẹ ṣé
1.7 10,000.
98 thousand.
Olúwa máa bùkún yín o.
Eight hundred 1.808.
Ojú òní tì yín.
1.808.
Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.
2,000 kọ́ wọlé.
One point eight ten, sir.
God bless you.
1,810,000.
Yes, sir.
Ṣé bẹ́ẹ̀ ni?
Yes, sir.
Ṣé bẹ́ẹ̀ ni?
Yes, sir.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù.
Hallelujah.
Ẹ fún wa lórin kan, ẹ fún wa lórin kan.
Àbí kò ṣeun fún wa.
A ó máa ṣeun fún
Àbí kò ṣeun fún wa.
A ó máa ṣeun fún mi.
Ẹ̀jẹ̀ Jésù ṣe ó fún mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún wa.
Jésù ló sọ̀rọ̀ wá dayọ̀.
Jésù ló sọ̀rọ̀. 25,000.
Ó mú bánú
1.835 thousand. 1.835 thousand.
Orí yín lẹ́nu
ẹlẹ́ṣẹ̀, orí yín létí ẹlẹ́ṣẹ̀. Iye àti ìlera, iye àti ìlera. 50,000.
1.885 thousand.
1.885 thousand. Àbí ò dá wa láre.
A ó máa dá wa láre. Ẹ̀jẹ̀ Jésù ṣe ó fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ó fún wa. Ẹ̀jẹ̀ Jésù dá wa láre.
1.895 thousand.
Jésù ló sọ̀rọ̀ wá dayọ̀.
Jésù ló sọ̀rọ̀
Wá dayọ̀.
Ó mú bánú jẹ́ wá tán.
Ẹ́
1.945 thousand.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé.
Orin ní létí ẹlẹ́ṣẹ̀.
Orin ilẹ̀.
Ó jẹ́ lò ó.
1.945
Àti ìlera.
1.945 thousand.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Àbí kò ṣe
Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Sórí ètò lẹ́wà.
Olùṣègùn.
Olùṣègùn ní ọmọ.
Yes, ma'am.
Ọmọ rẹ̀.
Yes, ma'am.
Olùṣègùn.
10,000.
Ẹ ṣé gan, God bless you, sir.
1.9 55 thousand.
Olùṣègùn ní mẹ́ta
God bless you,
1.955 thousand.
Wá ṣẹ́gun fún wa.
Olùṣègùn, Olùṣègùn ní bàbá.
Bàbá wa.
Sórí ètò lẹ́wà.
Olùṣègùn ní ọmọ rẹ̀.
Sórí ètò lẹ́wà.
Olùṣègùn.
Yes, sir. Yes, sir. Yes, sir. A máa sẹ́lẹ̀ sí sìn. Èló ni sàká lè jàn pọ̀?
Lọ́gán.
Èló ni sàká lè jàn pọ̀? Wọ́n ti kọ́ tiẹ̀ wọ́n sọ.
Jerry
Mo yá
Moyama.
Jerry Moyama. Hello, ma sórí ètò lẹ́wà.
Áńgẹ́lì
Fàyọ̀.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan.
1.960 thousand.
Ẹ ṣé gan, God bless you.
1.960, sir.
Ojú òní tì yín. Ẹ ṣé púpọ̀.
Àmín. Àwọn 10,000.
1.970 thousand.
Àwọn 10,000.
1.980 thousand.
Wọ́n kò rí ayọ̀ yín bàbá. Sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan.
Yes, sir.
Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé
10,000. God bless you, sir.
1.990 thousand.
1.990. Ó mà ti fẹ́ pé 2 million.
Ẹ ṣé púpọ̀.
Hey! Ọlọ́run ọ̀ṣọ́fà, ògo ní forúkọ rẹ̀.
Hallelujah.
Ìpè àwọn bàbá yẹn, ìpè tó. Hello, ma.
10,000.
Yes, ma.
₦2 million.
Ó jẹ́ 2 million.
Million naira.
Ó jẹ́ ₦2 million. Hello, ma. Ẹlẹ́sẹ̀ ló ma.
2.10.
Èyí lẹ́lẹ́sẹ̀ ma. 30,000.
2.40 thousand.
2.40 thousand. Ó yá.
Ọpẹ́ ló yẹ
Ọ́ bàbá olóore, ìyìn ló yẹ ọ́. Sórí ètò lẹ́wà. Ọba Hosanna yẹ ọ́. 40,000.
2.80 thousand.
2.80 thousand.
Ẹ ṣé púpọ̀.
Ìwọ àti ẹ ṣé, mummy, God bless you. We love you.
Ẹ ṣé gan.
Yes, ma'am.
Wíwá tí a wà láàyè,
agbára wọn kan. Wíwá tí a wà láàyè, ògo ní forúkọ rẹ̀. Wíwá o.
2.1 million.
2.1 million.
Ẹ ṣé púpọ̀ o, ẹ ṣé
20,000 ti wọlé bí o.
2.120 thousand.
2.120.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ee, òní lòní ń jẹ́ o.
20,000.
20K.
2.140.
10,000 bí.
2.150.
2.150. 10,000 ti wọlé bí again. Mi ò gbọ́ yín o.
2.160, sir.
2.150.
160, sir.
One 2.160.
60,000.
10,000.
2.170.
2.170. 2.17. Receipt ń wọlé lọ́tún lọ́sì lọ́tún. ₦30,000.
2.2 million.
Two point 2.2 million.
2 million.
Báńkì ojú bàbá sí bàbá náà lè sọ tó lè sọ Bábúrò, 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 bábúrò.
Bábúrò.
2.205.
Lójú wọn dáadáa.
Wọ́n ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó.
Bàbá sẹ́yìn lè dúpẹ́, ẹ̀rọ dúpẹ́ bàbá.
Bábúrò. Ẹ wọ́n ní kẹ́ ẹ dúpẹ́ díẹ̀ lọ́wọ́ àwọn tó ń náwó sí yín. Kẹ́ ẹ sọ fún wọn ṣeun.
Ti mọ orúkọ daddy pé kí n bábúrò. Ẹ ló mọ́ mi wá.
Ẹ kú iṣẹ́ sà, ṣé ẹ ti rí pé àmì ìpèsè
Bí gbogbo ayé.
Yes ma, bẹ́ẹ̀ ni ma.
Mọ̀ wá, wọ́n gbọ́dọ̀
God bless you ma.
2.215.
Olúwa.
Ẹ ṣé ma.
Wá ọmọ
ìjọ mímọ́.
Ká dìde ká yìn Olúwa.
Ta ló mọ orin kọ?
Hallelujah
Ní Olúwa. Hallelujah. Wọ́n nínú iṣẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹrí bá fún
2.2 25,000.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, ẹ ṣé o, ẹ kú
Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹrí bá fún Olúwa.
Jésù ti
Ìjọba, ó jọba, Jésù ti jọba.
Bàráyé fẹ́,
Bàráyé kọ̀. 10,000.
2.2 25,000.
20,000.
Ẹ ṣé gan.
God bless you, sir.
God bless you, sir. God bless you.
Ó jẹ́ lò ó.
2.2 55,000, sir.
Sórí ètò lẹ́wà.
Ìjọ mímọ́ tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Tẹ́lẹ̀ ò mọ̀.
Ìjọ mímọ́ tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Sábà wà lọ́kọ̀.
No, lára àwọn orin wa ní Celestial ni.
Hello ma.
Ìjọ mímọ́ tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Sórí ètò lẹ́wà.
Ìjọ Sẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ò mọ̀ rè o.
Àwa ni mà sórí ètò ni.
2.2 66,000, sir.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir. Ojú òní tì yín o, ẹ kó ànáwọ́ sí yín. Àbùdí ni tómi òkú.
₦20,000.
2.8 66,000, sir.
Ẹ́
2.8 66,000.
Ẹ ṣé gan.
Ẹ rán mi létí àwọn orin yẹn náà, 5,000.
Àjàgà mi bọ́.
2 point 291,000.
Jésù
Ẹ wọ́n máa ń kọrin kan.
Mo ronú
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Kápẹ́ńtà ni bàbá rán, wọn ò fẹ́ wọ́n lọ́wọ́ òyìnbó.
Rẹ̀mí Ọlọ́bànjí ló kàn yẹn, Rẹ̀mí Ọlọ́bànjí.
Ẹ̀yẹ jakọ̀. Ó yá wẹ̀lẹ́ sí
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o.
Ìjọ Jésù kò ṣe fomi pa. Kàńpẹ́ńtà orí la fi kán. Kápẹ́ńtà ni bàbá rán, wọn ò gbowó lọ́wọ́ òyìnbó rárá. Ohun bàbá ló fi ránṣẹ́. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o láíláí. Bẹ́ẹ̀dẹ́bẹ́dẹ́ bẹ́ẹ̀dẹ́dẹ́ bẹ́ẹ̀dẹ́dẹ́.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o láíláí. Ẹni ẹ bá gbàdúrà fún mi.
Èmi ò tiẹ̀ mọ̀ yín.
Gbàdúrà fún mi.
Mi ìmọ̀ yẹn dáadáa. Again, ìjọ mímọ́ kò lè bàjẹ́ o.
Ìjọ Jésù Kì í ṣọgbọ́n orí la fi
Kò lè fomi pa. kọ́. Kápẹ́ńtà ni bàbá rán, wọn ò gbowó lọ́wọ́ òyìnbó rárá. Ohun bàbá ló fi ránṣẹ́. Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o láíláí. Bìdìbìdì dìndédé.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o.
Ìjọ ẹ̀dà. Kó o mọ́lẹ̀. Bàbá ti rà àánú bẹ́ẹ̀ ẹ́.
Gbowó lọ́wọ́
Wọ́n dà ìjọ ẹ̀dà.
Bàbá ló fi ránṣẹ́.
Ìjọ ẹ̀dà.
Ìjọ mímọ́ kò lè bàjẹ́ o láíláí.
Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀. Ìràwọ̀ yọ lókè. Ó yá tọ̀nà ògo rẹ̀. 50,000. God bless you, ma.
2.371,000.
Ẹ ṣé mami, thank you ma. God bless you ma.
2.371,000, sir.
Yes ma, God bless you ma.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
Ó jẹ́ lò ó.
2.371,000.
Ìyá alájẹ ẹ pè wọlé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ẹ pè wọlé kẹ́ kí àwọn èèyàn.
Ìyá ẹ ṣé gan.
20,000.
2.391,000.
Mi ò gbọ́ o.
2.391,000, sir.
2.391. Àìló mà sórí ètò lẹ́wà.
Ẹ ṣé gan ma.
Orí ètò ni mo send 50,000.
50. Ma mi ò gbọ́n tó ń sọ mọ́. Hello ma. Oh, ó ti re. Hello.
Sórí ètò lẹ́wà.
Hello.
Sórí ètò lẹ́wà.
Ó ti re o, ẹni bínú ni. Hello. Ah, ó ti re. Ó ti re. 20,000.
Hello.
Ẹ ṣé gan.
2.468 61 2.461,000.
Eh? 5,000.
2.466,000.
20,000.
2.486,000.
Àmì sà.
Ẹ wá wò bó ti la
Ẹ wá lẹ̀ èso lórin.
Ìjọ mímọ́ tọ̀nà ògo rẹ̀.
Òkè tán náà ògo rẹ̀. Hello ma, sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà.
Ma. 10,000.
2.496,000.
10,000 mi.
God bless you ma. God bless you.
2.496,000.
Ẹ ṣé mọ́mí, God bless you, we love you.
2.506.
5,000.
2.5.
20,000 naira.
511.
Hello, hello lẹ pé.
2.5, 31,000.
Naira.
2.5, 51,000.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Yes ma, yes ma, yes ma, yes sir. Èló sir?
Hello.
Ẹ̀za Gabriel Ademola Musa ló wà ń bẹ̀ sir. Yes sir.
Sórí ètò lẹ́wà.
Yes sir. ₦20,000. God bless you, daddy.
2.5, 91,000.
We love you, sir.
Oh, ẹ ṣé gan, ẹ ṣé gan.
2.5, 91,000, sir.
God bless you. God bless you, ma. God bless you, sir. Ẹ ṣé púpọ̀.
10,000.
2.6 million.
Ẹ ṣé gan.
10,000 náà ń bí.
2.6.
Hello.
10.
Ah, kí ni ìrìn rè báyìí? Hello, ó ti ń jálura wọn. Ó yá, kẹ orin wo ẹ tún máa ń kọrin? Èmi náà orin yẹn náà. Eh?
Yeah.
Ah, ẹ ti gbàgbé orin.
Orin pọ̀.
Orin pọ̀.
Orin pọ̀, ìwọ̀n tí ẹ kí n kọ́nu ẹ̀. Ẹ ká ok.
Ẹ kọ gbogbo ẹ̀.
Ẹ kọrin dáàdì gbà yẹn. Mo ronú títí, àṣé asán màá láyé jẹ́.
Bẹ́ẹ̀ ni o, bọ̀dá.
Mo ronú títí, àṣé asán màá láyé jẹ́.
Asán ni.
Mo ronú jinlẹ̀, àṣé òfò láyé o.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Ìmọ̀lẹ̀ mo fún láyé.
Orí bàbá ń gbọ́. Yes ma, yes ma.
Asán asán.
5,000. God bless you, ma.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
God bless you, ma.
2.6, 16,000.
20,000.
2.6, 26,000, 36,000. 2.6, 36,000, sir.
Àwa yóò dúpẹ́ ọpẹ́ o.
Àwa yóò dúpẹ́. Ó jèlò.
2.6, 36,000.
20,000.
2.6, 56,000.
Àwa yóò dúpẹ́.
2.6, 56,000.
Ẹ̀dẹ̀ ká
10,000.
2.6, 66,000.
Ó jèlò.
2.6, 66,000.
Two point kí lẹ pé?
66.
Lórí t'Olùgbàlà ṣe fún wa ọba.
2.6. Má ṣe wó pé bọ̀dá yìí. Ó yẹ ẹ máa wo comment. A ní ìṣẹ́jú máa ètò lẹ́wà mà.
A dúpẹ́ gidi gan.
Sórí ètò lẹ́wà. 10,000.
76,000.
Ẹ ṣé gan ma.
God bless you, ma.
2.6, 76,000.
Two point what?
676,000, sir.
Sórí ètò lẹ́wà sir.
Orí ètò ló wà o.
Yes sir.
Yà, àti Amẹ́ríkà.
Scam làwọn yẹn, má dá wọn lóhùn.
Yes sir.
Orúkọ mi, ṣé daddy mo bá sọ̀rọ̀?
Èmi lẹ̀ ń bá sọ̀rọ̀ sir.
Ah, daddy, ẹ ṣé gan.
Yes sir. Ó jẹ́ lò ó.
2.6, 75,000.
₦10,000.
2.6, 86,000.
God bless you, sir.
God bless you, sir.
10,000 naira.
2.6, 96,000.
Hello.
Èyí ẹ pé.
2.6, 96,000.
2.696. Sórí ètò lẹ́wà mà.
Yes, ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ni sir.
Yes ma. Èló mà?
40,000.
₦40,000. God bless you, ma.
2.7, 36,000.
2.7, 36,000. God bless you, mommy. We love you.
10,000 naira.
Eh?
2.7, 46,000.
Two point kí lẹ pé?
746,000, sir.
2.7.
46,000.
46,000. ₦50,000.
Ẹ ṣé gan ma.
2.7, 96,000.
God bless you.
2.796.
Yes, sir.
Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.
2.796.
Yes, sir.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ọlọ́run tó ní ọ̀run, á gbé ọ̀gá o.
Ọlọ́run
tó ní ọ̀run,
á
gbé ọ̀gá o.
Ó jẹ́ lò.
2.7, 96,000.
5,000.
2.801, sir.
2.801, 2,801,000. Ó máa pé three sí. Ẹnìkan máa fún wa lọ́ndọ̀ ẹni, àwọn méjì máa fún wa ní 50 50 tí ó fi pé 3 million.
Ẹ ṣé,
Àwọn àwọn tọ́lọ́run ó ṣe kílẹ̀ ọ̀la tó mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ó jẹ́ lò ó.
2.801, sir.
Ẹ́.
2.801.
2.801. Ẹnìkan ló máa fún wa ní 100, àwọn èèyàn méjì náà máa fún wa ní 50 50. Hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Yes sir. ₦5,000. Ó jẹ́ lò ó.
2.806, sir.
2.806.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan ma.
2.806.
Ẹ ṣé púpọ̀. Olúwa máa gbọ́wọ́ yín sókè, ojú òní tì yín.
Ó kù 200,000 tí èpè 3 million.
Yes, sir.
Ó kù 200,000 tí èpè 3 million. Ọlọ́run, ògo ni forúkọ rẹ o.
Hallelujah.
Bàbá, àfi wọ́n lé ọ lọ́wọ́ o, ìránṣẹ́ rẹ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Olúwa, bá wa mú wọn lára lé.
Àmín Jésù.
Olúwa, kún wọn fún okun àti agbára.
Àmín Jésù.
Ohun gbogbo tí wọ́n fẹ́ ṣe fún wọn, Olúwa gbàkóso.
Àmín.
Hello ma, sórí ètò lẹ́wà. Yes ma.
God bless you.
Yes ma, Olúwa ṣeun. Amen, amen. Yes sir.
I can see that your belief transcends denomination. Thank you.
Thank you, ma.
Thank you very much.
Yes ma.
Thank you. I'm just saying 100,000.
100,000. God bless you, ma.
2.906.
Ẹ ṣé mọ́mí, God bless you.
2.906.
Ah, àmín, àmín mọ́mí.
Ẹ ṣé púpọ̀ ma.
Àmín. Ọ̀ndí.
God bless you, ma.
Ọ̀ndí, ọ̀ndí 100, ọ̀ndí mọ́mí wa, ọ̀ndí lẹ fi ilẹ̀ ọ̀ndí.
God bless you.
Mẹ́wàá tán 100. Ah, ẹ jẹ́ èèyàn mọ́mí wa.
Ẹ ṣé púpọ̀ God bless you, ma.
Ẹ ṣé ma. We love you. Thank you, ma. We love you. Yes ma, yes ma. Ó jẹ́ lò ó.
2.906.
2.906.
Yes, sir.
Ó possible ká nìkan 400 yòókù lẹ̀ àbí káwọn méjèèjì mú 50-50. Ní tí ó ṣẹlẹ̀ nu 100 kan àbí 50-50. 100 kan àbí 50-50. Ó jẹ́ lò ó two point kí ni?
2.906, sir.
2.906.
Thank you so much. Thank you so much. God bless you.
Hello. Bó ní tí ń dùn jẹ́ yé wa. Hello.
Bẹ́ẹ̀ ni, sórí ètò lẹ́wà.
2.906.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀ o, ẹ kú ànáwọ́ sí yín o.
Hello.
Hello.
Sórí ètò lẹ́wà.
Olúwa gbé ọwọ́ yín sókè o, lórúkọ Jésù Kristi.
Yes ma. Yes ma. Òun náà ni ṣé zero wa ṣé GTN ni 019913154. God bless you, sir. Ẹ ṣé sir. Ẹ já wo screenshot ẹni yìí.
Ẹ kúrò.
À ń wo ẹni tọ́lọ̀ máa lò fún tó máa lò èló ló kù? 100,000 ló kù tí è pé 3 million.
10,000 naira.
Ẹ 10,000 ó yẹ mọ́ sí ẹ.
2.916,000. 2.916, sir.
10,000 kan náà wọlé ń bí.
2.926.
Ẹ ṣé o, ẹ kú ànáwọ́ sí.
Sórí ètò lẹ́wà. Kí ni ẹ ti ń.
2.926 thousand.
Sórí ètò lẹ́wà.
Hello, sir. Yes, bẹ́ẹ̀ ni mo send 10,000 sí wọn.
10,000 naira.
2.936 thousand, sir.
Ẹ ṣé gan àǹtí mi, ẹ ṣé gan. God bless you.
2.936 thousand.
Ó jẹ́ lò.
2.936 thousand.
2.936.
Yes, sir.
Ẹ ṣé gan-an ni.
God bless you.
Ẹ kú ìtọ́jú wa. Àmọ̀rè bàbá more o, àwọn ọmọ wọn dẹ̀ more.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Hello masa.
938 thousand.
Yes sir. 20,000.
2.958 thousand.
2.9 kílẹ̀ pé.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan. God bless you.
2.9.
Sórí ètò lẹ́wà. Yes sir. 5,000. God bless you, sir.
2.963 thousand.
Ẹ ṣé daddy.
2.963 thousand.
Ó kù wàsó tí èpè 3 million, ẹnìkan ní kó ẹnìkan ló máa filẹ̀. Ó kù wàsó tí èpè 3 million, ó kù wàsó, wàsó ló kù. Hello ma. Yes ma.
God bless you, sir.
Hello ma, hello ma, mo ń gbọ́ yín ma.
Ẹ lè jábọ́ láti.
Ma.
Màá send $60.
$60. Ẹ ṣé mọ́mì.
Sórí ètò lẹ́wà.
$60. Ẹ ṣé ma. God bless you ma.
Ẹ ṣé gan mọ́mì wa, ẹ ṣé gan.
Ẹ rà ànúgbà.
God bless you,
God bless ma. Ẹ dọ́là kan lẹ́ni ó jẹ́ 820 ní dọ́là kan báyìí. Ẹ sí 820 times 60, ẹ jẹ́ ìmọ̀ iye tó jẹ́. Iye tó ń ṣẹ́ dọ́là láàárọ̀ yìí, 820 ní dọ́là láàárọ̀ yìí as at this morning.
25,000.
Hello, sórí ètò lẹ́wà.
25,000.
Yes ma, yes ma. ₦10,000. God bless you, mommy, we love you. Ṣé dọ́là yẹn fún mi, dá mi lóhùn.
49,200.
₦49,000. Sí mọ́.
3,027,000.
Èlò náà làwọn send ń bí.
5,000.
Èlò náà send, wọ́n sọ̀rọ̀ kan ń bí báyìí sí.
Hello.
Sí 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 sí.
3,032,000.
Já ṣe one minute ká máa lọ. 3 million.
32,000.
Owó bàbá ti wọ ₦3 million. Ah, ògo ni fún Jésù o.
Hallelujah.
Ògo ni fún Jésù o.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé gan.
Ògo ni fún Jésù o.
Hallelujah, ẹ ṣé púpọ̀.
Ògo ni fún Jésù. Ẹ já gba kọ́ọ̀ tó láàsì fẹ́ nìna. Tó láàsì fẹ́ nìna káwá máa lọ.
Ẹ ṣé gan. Olúwa máa bùkún fún yín, ojú òní tì yín.
3,032,000.
Ẹ já gba kọ́ọ̀ tó láàsì fẹ́ nìna káwá máa lọ.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Yes, sir. Ẹ bá wọn dá sí láti. God bless you, sir. ₦20,000.
20,000. Ẹ jẹ́ máa lọ.
3.52 thousand.
Ẹ́?
3.52 thousand, sir.
3.52 thousand.
Yes, sir.
Ẹ jẹ́ á dúró ìṣẹ́jú kan sí i.
Yes, sir.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan sir. Olúwa máa gbé ọwọ́ yín sókè, ojú òní tì yín.
Hello. 20,000.
Ó ti ṣe. Lovers all over the world, we are with Baba Boroboro.
3.72 thousand.
Baba Boroboro, ẹ kí ni jẹ́ Boroboro?
3.72 thousand.
Bros Bros ni.
Okay, bros bros.
But àwọn èèyàn fẹ́ máa pè wọ́n ní, wọ́n fẹ́ máa pè wọ́n lórúkọ nígbà yẹn, so wọ́n máa ń pè wọ́n ní bros bros. So àwọn bàbá àgbàlagbà tó yẹ pé wọ́n wà educated. Wọ́n á sọ di bòróbòrò.
Boroboro.
Wọ́n á sọ di bòróbòrò, so bòróbòrò wá di.
We thank God for the great thing he has done in our midst this evening. Ògo ni fọlọ́ Ọlọ́run wà nípa ti bàbá nítòótọ́. Èló lówó jẹ́?
3.72 thousand, sir.
3.72. Ẹjọ́ pé 3.1 ká máa lọ báyìí. Ó yá, kí lẹ́ni yẹn sọ lórí fóònù down? Kí ni wọ́n sọ? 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 Gbé kọ̀ọ̀kan sọ. Ó jẹ́ lò.
3.72 thousand, sir.
3.72 thousand. Lovers all over the world, by the grace of God, we were able to raise this evening new àti ìsàn tí ó ṣẹlẹ̀ láàárọ̀ ọ̀la o. For this evening, we were able to raise 3,072,000 naira. Ẹ bá ń pariwo hallelujah. Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́. Ọlọ́run àwọn ọmọ ogun, ògo ni forúkọ rẹ. Ògo ni fún ọ.
3.82 thousand.
Sọ́n tó fi 10,000 lẹ́ẹ̀ni.
Yes, sir.
Ó tún ní 1.5 thousand lẹ́ẹ̀ again.
3.87 thousand.
3,087,000. Ẹ jẹ́ ẹ bá lọ ná. Ògo ni fọlọ́run lókè ọ̀run fún tí Ọlọ́run ṣe yìí. Kì í ṣe láti gba ògo lọ́wọ́ kì í ṣe láti gba ògo fún ẹlẹ́ran ara. Gbogbo ògo jẹ́ ti Jésù, ẹni tó ní gbogbo orí ọ̀fẹ́ lọ́dọ̀. Kò sẹ́ni tó rọ̀ nǹkan gbà bí ìsepá fífún láti ọ̀run. Ọlọ́run olùfúnni ní ohun gbogbo. Ògo ní fún ọ lókè ọ̀run. Ó bá wa débí, ó wà nípa ti bàbá, ó wà nípa tìránṣẹ́ rẹ. Á dẹ̀ gbàgbọ́ pé ara bàbá yìí yóò tún yá lẹ́ẹ̀kan sí i. Bàbá dẹ̀ tún máa ṣe bí ọkùnrin. Àgbà Ọlọ́run gbọ́. Mọ̀mọ́ wa náà tí wọ́n ti sùn ní Olúwa, ìyẹn ìyàwó bàbá, Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn.
Àmín lórúkọ Jésù.
Jẹ́ kí Olúwa jẹ́ kí àwọn ọmọ tí màmá fi sílẹ̀ àti èyí tí wọ́n wà pẹ̀lú bàbá báyìí, lórúkọ Jésù, Olúwa dì wọ́n mú.
Àmín lórúkọ Jésù.
Olúwa gbé wọn ró.
Àmín lórúkọ Jésù.
Kí aburú má ṣẹlẹ̀ sí wọn.
Àmín o Jésù.
Ilé yìí, orí ọ̀fẹ́ Kristi kò di ilé yìí mú.
Àmín lórúkọ Jésù.
Àní gbọ́ ìbínú lé yìí.
Àmín lórúkọ Jésù.
Bàbá máa ṣe bàbá yín kalẹ̀.
Àmín o.
Èyí tẹ̀dẹ̀ jí ọmọ ẹ̀ ní kú lójijì.
Àmín lórúkọ Jésù.
Ohun tí ayé ń rò sí nípa níbi kò ní ṣẹlẹ̀.
Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo ẹ tí wọn Ọlọ́run ti lò ní èní, Olúwa rán ìrànlọ́wọ́ sí wọn, jẹ́ kán rí àánú gbà. Àwọn tó tún máa lò, Olúwa tún máa lò wọ́n lálò yẹn ká máa yìn ọ́. Ògo ní fún ọ lókè ọ̀run, Jésù Olúwa wa.
Àmín.
₦10,000.
3.97 thousand, sir.
20,000.
20,000 down.
Yes, sir.
Three kíni?
3.97 thousand.
20,000. Ó yá.
3.117 thousand.
Bàbá rí 3.117 thousand. Wọ́n rí 3,117,000. A fẹ́ máa lọ torí ilẹ̀ tí ń ṣú. À ń padà sí Ìbàdàn lálẹ́ yìí nípa orí ọ̀fẹ́ Kristi. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Hallelujah méje.
Hallelujah méje. Hallelujah, hallelujah, hello.
Hallelujah, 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 hallelujah.
Ẹ̀yin bàbá lógo.
Ògo.
Thank you so much. My name is Gabriel Ademola Musan tí ìjọ Àgbàlá Gabriel Apostolic Church.
Dámiláre.
We are here with Baba Baba Bro Bro nípa orí ọ̀fẹ́ lọ́wọ́. Adúpẹ́ fún ìrànlọ́wọ́ tó yìí fún wọn. More donation will still come in. Nọ́mbà tí a ó pèsè àbí WhatsApp ní 07054900751, 07054900751. Account number yẹn wà ń bẹ̀, 0199131544, GT Bank, Gabriel Ademola Musan. God bless you. We love you so much. A sì tún máa wá wo bàbá lẹ́ẹ̀kan sí i, a sì tún wá wọ̀n lẹ́ẹ̀kan sí i. Tá a bá wo bí ẹ tí wọ́n ṣe ń lọ sí ní tí wọ́n fẹ́ ṣe, mo ṣe gbọ́ ọ́nà fẹ́ gbọ́ ọ lọ sí India. Ẹ gbọ́ India. Ah, wẹ́ Ọlọ́run ó gba gbogbo ògo. Ẹ̀yin tọ́lọ́run rán sí bàbá ìjọ jíṣẹ́ ní tí wọ́n nà ní India yẹn kì í ṣe nǹkan kékeré o. Wọ́n náà fẹ́ lọ sí India bẹ́ẹ̀. Tó wá fi lè di pé èèyàn lọ India lọ tọ́jú, wọ́n fẹ́ lọ tọ́jú èèyàn, ó ti já sówó o. Gbogbo eléyìí tá a ṣe yìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Kò tútù tó, kò tí ì tó. Ẹ bá wa ran àwọn ọmọ wọn lọ́wọ́. Ẹ̀ṣẹ́ ẹ̀yin àti àǹtí nìkan lọ́wọ́ wọn.
No.
Ẹ̀ tó mélòó?
We are seven.
Seven. Èmi náà ti kún yín báyìí, àti jẹ́ mẹ́jọ.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Àti mẹ́jọ tí n bá ní káwọn ilé ìkún yín àti pọ̀ jù, àwa mẹ́jọ yìí náà ti tó. So God bless you, we love you.
Ẹ ṣé gan, sir.
Once again, thank you so much for your support.
You're welcome.
We appreciate you. Àgbàlá Gabriel supporters, you are the best, you are the best.